Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lágbájá ọmọ ta ni?
Lágbájá ọmọ ta ni?
Tàmẹ̀dù ọmọ ta ni?
Ọmọ Lámòrí.
Lámọ̀rí ọmọ ta ni?
Lámòrí ọmọ Làkàṣègbè.
Làkàṣègbè ọmọ ta ni?
Làkàṣègbè ọmọ Láàdù.
Láàdù ọmọ ta ni?
Láàdù ọmọ.
Wéèwéèwé gbogbo. Ìlú gbogbo. Bàbá tí bá ti jó wá tí a ní. Àbí bàbá tí bá ti jó wá tí a ní. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́, bẹ́ẹ̀ fẹ́ kọ̀, tí a ní, tí a ní, tí a ní. Ìkíyà. 700 years ago, they took away my forefathers from Africa to America. Our forefathers took along the music, and some became jazz, some became soul, rhythm, blues, jazz, rhythm, blues, soul, reggae, ragga, hip hop, bebop, swing, and some became calypso. The body can be enslaved, but never, never, ever the spirit. So wherever there's soul in the music, In Jamaica, or to Cuba, whether Trinidad or Tobago, whether Brazil, Brasilia, Australia, Asia, Europa, America, wherever the spirit moves, the spirit moves, wherever the spirit moves. Behind it, behind it, you find the Africa.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.